Àwòkọ́gbọ́n ni ọ́. Ó ga òdì ìfẹ́ lẹ́yìn òwe, ọ̀rọ̀ ìfẹ́ lágbára. Ohun tó ń kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ́ sáwọn kan. Ọ̀rọ̀ ìfẹ́ àfìgbà tó bá sọ tó lánàá o. Ayẹlẹ ṣẹ́mọ̀ọ́nà ẹ̀dá. Ìlú gángan ni ó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ́ sáwọn kan. Ara mi ò ìfẹ́ bí ẹyẹ lẹ́dà ṣọ́hun nìyó ẹ̀pẹ́ kọ́ wá wé. Ìfẹ́ ṣálọ Ọlọ́run fi dá ayé gbogbo. Ìfẹ́ ṣálọ fi sáàmì ọkọ láyà o. Ẹ má mà tọ́ ń tọ́ dànù o.
I woke up in the morning and I stretched up my feet. I said, hey, thank for prayer, and then I brush up my teeth. Me teeth funny anyway, so I put on a piece of cloth and just step up into the street. Then to the studio just to cook up some bit. Oh. Oh, my dear friend, I'm soon. I'm a dead man. Believe me.
Òdì ìfẹ́ lẹ́yìn òwe, ọ̀rọ̀ ìfẹ́ lágbára. Ohun tó ń kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ́ sáwọn kan. Ọ̀rọ̀ ìfẹ́
Sir, this sketch label shows our demand product since 2013. And from my analysis, I found out that our demand for our product has dropped.
Drastically.
Very drastically, sir. And with this, I feel I need to talk to every one of us, sir. I would like every one of us to up our game. We need to look into this because we are in 2017. We need to understand where the problem is coming from. We all need to buckle up because if we are not careful, may our company not run down by the end of 2017. Or are we not all bothered?
Bothered about what, Ifemide? I mean, we are all aware the economy of this country dropped since early last year. So, are you ignorant of that fact?
Indeed, I am not ignorant of that fact.
Good.
And yes, I know we are all aware that the economy has dropped since early last year. Yes, we are aware. But I am also aware that we had a program in this company last year in which you were given an award. And if I may quote you, when you were giving your statement, you stated that the company made a huge amount of profit last year. So please, can you please show us your own analysis? Because from my own findings, I have found out that the last time we made any huge income was in 2013. Or was it all a propaganda for our selfish interest?
What can you say to that, Shikemi?
Selfish interest? Anyway, I think I should defend that when we are alone, not here. Ifemide Alade, how dare you? You just started the war. Get prepared.
Hey, Shikemi, what was that? Apologize now.
Apologize? To who?
Apologize.
To...
Yes!
I'm sorry.
All right, you guys can go back to your
Thank you, sir. Thank you, sir. Kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ fẹ́ fi igi ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí làtẹ́gùn fẹ́ fi igi gẹdú ṣe? Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà o.
Excuse me. Wow.
It's a good thing you've grown wings. Nice one. Jọ sọ fún mi, ọjọ́ wo ni ìwọ di detective tó ń tu iṣu nísàlẹ̀? So tí ìwọ bá fẹ́ show brilliance ẹ fún ọ̀gá, èmi Ṣìkẹ́mi ló yẹ kí ìwọ fi máa ṣe experiment. Kò sí wàhálà, no problem at all. Ṣùgbọ́n wo, tètè máa bẹ ẹlẹ́dàá ẹ̀, tètè máa bẹ ẹlẹ́dàá ẹ̀ kí wọ́n má sack mi. Ah, Ìfẹ́mídé, tí wọ́n bá fi lè sack mi, tí wọ́n bá fi lè sack mi ní ilé iṣẹ́ yìí, I will make you regret your life. In fact, you will regret ever being born to this world. I promise you that.
I don't join issues with noisemakers.
Oh yeah?
Mm.
We shall see, okay?
Ìfẹ́mídé,
Ah,
don't mind Shikemi.
I know.
That reminds me. Ó sọ pé ó máa tẹ̀lé mi lọ fún lunch ní èní. She will go.
Yeah, back in the days. Our Father who art in heaven. Mo rò pé màá ti di superstar by 27. 30 ni mo fẹ́ pé kí bàbá tó ṣílẹ̀kùn. Man proposes, God disposes. Now I'm sitting on bed full of roses. Bàbá ti sọ pọ́rọ̀ mi kò ní synopsis. Yeah. Back in the days, back in the days, back in the days. Back in the days. 30 ni mo fẹ́ pé kí bàbá tó ṣílẹ̀kùn. Man proposes, God disposes. Now I'm sitting on bed full of roses. Bàbá ti sọ pọ́rọ̀ mi kò ní synopsis. Wọ́n lè wí kọ́ máa sọ, ìgbà ayọ̀ mi kọ́ máa fọ́.
Oh my God. Other girls shine and you are the brightest. Other girls shine and you are the brightest. That's my best part in the rap. I love
Are you serious?
Mm-hmm.
Kò dẹ̀ máa wò ó. Ìwọ ni mo dedicate orin yẹn fún.
Hmm.
For real.
Èmi ló dedicate ẹ̀ fún. Ó dẹ̀ wá forúkọ mi sí.
Get out. Kí ló mean? O kò máa ń ṣe bí o kò máa ń piss me off. Ṣé ó dìgbà tí o bá tó gbọ́ orúkọ ẹ nínú orin kó tó mọ̀ pé ìwọ náà kọ fún? O tí n bá dẹ̀ sọ̀rọ̀ sí wa ni mo sọ̀rọ̀. O kò kàwé ni, o kò gbọ́n rí.
Kí la wá gbé kí la jù? Kí la gbé kí la jù?
Ńlá ní kí n la pẹ́pẹ́rẹ́ mú ẹ. Ṣé iye tèmi sọ fún ẹ pé mo ní láti fi ṣe orin yẹn, ṣé iye yẹn ni wọ́n send? Dá mi lóhùn, ó dẹ̀ fẹ́ gbórúkọ ẹnu orin kan dárúkọ ẹ Ìfẹ́mídé nínú orin, ó dẹ̀ send the right money.
Mo explain fún ẹ.
To hell with your explanation. Wo, má múnú bí mi o. Mo ti ń try láti pamọ́ra látẹ̀kan. Ẹ ṣé iye táwọn ẹgbẹ́ mi kó lọ sínú studio lèmi kó lọ ẹni mo wá lọ ń dẹni tó ń bẹ engineer ẹ, abeg engineer support me. I'm not supposed to beg. I'm not supposed, èmi ò tó bá tí rí mi bí star, èmi mo ti ń ra mi bí star already.
Ìfẹ́ mi. Ẹ má bínú. Má bínú. At least a ti ṣe.
Àti ṣe gbọ́n nǹkan tó ń sọ. Àti ṣe ó yẹ kó understand, ó yẹ kó understand nǹkan tí mò ń sọ. My standard should not be on that kind of studio. In fact, mo fẹ́ lu studio yẹn gan mọ́. For real. Ah.
Ìfẹ́ mi, ìyẹn mi. Owó sórí ẹ̀. Sórí ọmọ kókó máa kọ́kọ́ rà kó tó rìn.
Èmi ò fẹ́ rà. I don't like that. I want to fly. Mama bá wọn máa keep irú spirit yẹn. Ṣé dandan ni kí n rà kí n tó rìn ni? No, I just want to be star. I want everybody to know me.
Okay, mo ti gbọ́.
Ah, you just keep that positive vibe.
Well, I'm a fly, má worry. Yeah.
Ó ti yé ẹ.
Yeah.
I will make it. You see, believe me.
Yeah. Mm-hmm.
Nítorí tó bá ti ní believe nínú mi pé ó máa dáa fún mi. Keep that vibe.
Yeah.
Ó ti yé ẹ. You see, mo ìwà mi ìrora mi pé o.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé báyẹn.
Mm-hmm.
I would make collaborations with big artists. In fact, mo fẹ́ dúró Nàìjíríà.
Okay.
So if you buy my side.
Odù ìfẹ́ lẹ́yìn òwe, ọ̀rọ̀ ìfẹ́ lágbára. Ohun tó kọjú sẹ́nìkan
Salam alaikum.
Ló kọ́ sáwọn kan. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lágbára o. Ẹni lórí ọ̀ní fìlà tó ní fìlà o. Àfìgbà tó bá tó
Gbé báàgì ẹ̀ kó lọ pààrọ̀ aṣọ kó wá kírun.
Ẹ wo alájà, ebi ń pa mí gan, ẹ jẹ́ ń jẹun náà, tí bá ti jẹun tán màá wá kírun.
Kò sí ohun tó jọ Mariam. Bó ṣe máa sọ nìyẹn. Wàá lóye bá jẹun tó máa kírun ò ní kírun. Kọ́kọ́ wá kírun. Béèyàn bá dé, ó wọlé dé. Tí ẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà wípé o tiẹ̀ wọlé ẹ̀ láyọ̀ àtàlàáfíà kó tó wá jẹ oúnjẹ, ìyẹn ni kó kọ́kọ́ ṣe.
Tẹ́gùn mọ̀ pé bẹ́ẹ̀ máa ṣe lélẹ̀, èmi àti jẹun níbi iṣẹ́ kí n tó máa bọ̀ o. Ebi ń pa mí náà, ẹ kàn máa nìyàn lára ni.
Ó dà, kò burú. Bó ṣáà ṣe wọlé lọ yẹ bó wẹ̀ kó má jáde, máa wá gbálẹ̀kùn mọ́ ẹ lórí ni. Ṣé bàbá ẹ̀ lè wà láyé kó bá kírun lójú ayé ẹ̀? Ẹ́ tó fẹ́ jọyọ̀ ọmọ àṣetánì kalẹ̀ yìí, èmi ò ní gbà fún ẹ, mi ò ní gbà fún ẹ, torí àwọn òbí mi wọ́n fi ẹsẹ̀ mi lé ọ̀nà Ìsìlámù ni. Bàbá ẹ̀ dẹ̀ fi ẹsẹ̀ ìwọ náà lé, ó fẹ́ yọ atara ẹ ni, mi ò ní gbà.
Wọ́n bá ń bá ní sọ̀rọ̀ ó dà ká gbọ́.
Jáde kí máa lulẹ̀kùn mọ́ ẹ lórí o, jáde o.
How long do you expect me to wait for you? Collins, I'm sick and tired of waiting. Ah, ah. Okay. I love you. I love you. I love you. Gbogbo nǹkan tó máa ń sọ gbogbo ìgbà náà nìyẹn. Ṣòro, let me tell you something. Tí anything bá go wrong nínú relationship, ìwọ ló fà á o. Honestly, ìwọ ló fà á. Because nǹkan téèyàn bá fi sílẹ̀, òun lẹnu ewúrẹ́ máa ń tó. No wàhálà, I've heard you. Èmi ti gbọ́ tẹ̀, kò sí problem. All right, no problem. I love you too. All right, bye. Take care.
Ṣìkẹ́mi, èmi àti ẹnìkan láwọn ẹ̀mí àìsí ń gbọ́ ẹ̀.
Mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ because she has said it all. Kò sí rọ́ọ̀nù gbogbo nǹkan tó sọ. But mo ready láti ṣe àtúnṣe. Àmì tẹ́ bá lè fún mi ní second chance, màá ṣàtúnṣe.
Okay. Fún ìdí kan àti kejì, ohun tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀, màá dáwọ́ ẹ̀ dúró, mi ní ṣe. Àmọ́ fẹ́ gíní kan yí ẹ, kì í ṣe gbogbo èèyàn ní àǹfààní máa ń wá fún lẹ́ẹ̀mejì. Ọ̀rọ̀ mi yẹ, ra sẹ́nu iṣẹ́.
Mo lè padà sínú ọ́fíìsì mi. Oh my God, thank you. God will bless you. God will make you happy. Seriously, I appreciate you. Thank you. Can I give you a hug? What about a peck?
Ọ̀rọ̀ má ṣe yẹn.
I appreciate. Thanks so much.
Ah, Raymond.
Afternoon, sir.
Wow.
Lẹ́tà Ṣìkẹ́mi tẹ́ni pé kí n draft. Kẹ́yìn kan buwọ́lù ni, a dẹ̀ serve it straight.
Ó ṣe gan ni. Àmọ́ sórí ewu ti fò dá.
Sir?
Nǹkan tí máa ṣe ṣáá ni pé màá sì tọ́jú ilé. Àyíbámọ̀, ó tún lè ṣe nǹkan ẹlẹ́ẹ̀kejì.
No problem, sir. The decision is yours, sir. Yes, sir. Sir, báwo wà ní ara madam, ṣé wọ́n ti ń get better dáadáa?
Ah, àdúrà táwọn gbà sọ́lọ́run ọba ni pé kọ́lọ́run mú lára kíákíá. Màá mọ̀ pé a ṣe wà lẹ́nu ẹ̀ ṣá.
Ọlọ́run á bá wa fún wọn lálàáfíà. Ẹ bá mi kí wọn ẹni pé mò ń fohùn ránṣẹ́ sí wọn, sir. Sir, ṣé ẹ ti bá mi ṣiṣẹ́ lórí fáìlì Sansi Spa Beauty and Style àti ti abúlé ṣòwò yẹn?
Ẹ sọ fún sẹ́kítì gbogbo.
Yeah, I'm just home. Yeah. You know what I was thinking.
I was thinking we could hang out today, like we just sit somewhere and talk, get to know each other. What do you think? Oh, you want me to come to your area? I would come, no problem. Just send the address, I will come there. All right. Thank you. Ah! Ọmọ alálùbáríkà.
Iyọlá, jọ ọmọ wo ló tún bá sọ̀rọ̀ yẹn?
Bàbá. Mo gbọ́ kí mo dárúkọ ẹ̀. Ọmọ alálùbáríkà lọ́mọ. Ṣe yẹn ṣó tí mo lọ níjọ́ Sátidé tó tẹ̀lé mi lọ yẹn? Ibẹ̀ ni mo ti rí ọmọ ẹ̀ tó bá rí ọmọ yẹn, bàbá. If you see this babe, you go die. Fine girl!
Iyọlá, kíkọ́ ní ìbọn ẹmọ ẹ lọ́wọ́ kí Fẹ́mídé kó bọ́ ẹ mọ́ lọ́wọ́ ò lè má rí mọ́.
Àmì.
Jọ kíde kò ṣàmì.
Ẹ torí pé mo fẹ́ kó bọ́ ni. Kí ló ń ṣe yẹn náà? You know the reason big. You no dey see wetin I dey see at all. Ẹ ṣé o ò ní big dream ni? Èmi tó ń wo etí kan bá mess up nínú ayé mi, èmi máa pick. Ah yes, because mo gbọ́dọ̀ máa rìn lọ lójú títì báyìí káwọn èèyàn máa hail mi. Mo gbọ́dọ̀ kọ orin tó yẹ pé ó máa jẹ́ hit of the moment. Tó yẹ pé àwọn èèyàn máa gbọ́. Me, I never get. Wọ́n á ní pé kí n wá lọ settle down at this stage, at this age, láìláìláìláì kò lè work.
Ayẹ Iyọlá, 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 ká sọ nípa ọ̀rọ̀ olówóde. Owó rẹ̀ ń fẹ́ ọmọ yẹn máa fún ẹ.
Ṣé kìí ṣe pé Ìfẹ́mídé ń rán ẹ sí mi pé kó wá máa bá mi sọ̀rọ̀ ṣá?
Ìfẹ́mídé ṣe máa ràn ẹ́ sí, but as ọ̀rẹ́, I just have to advise you. Ọ̀nà rom rẹ̀ ọ̀nà ìparun wa. Try to come back.
Hello? Báwo ni? Ọ̀rọ̀ ṣíwò ló ń bá mi sọ náà. Ah, ṣé mo ní credit lórí fóònù mi ò pè ẹ́ ni? Wo ìfẹ́ mi. Má múnú bí mi o. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Look, there is ó tẹ̀ ní nǹkan tí fẹ́ pè ẹ́ fún kó tó di pé o pè mí nísìnyí. There is this thing that just came up now. Mo àwọn kan fẹ́ sit meeting pẹ̀lú mi. Àwọn new record label kan ṣá. So ó dẹ̀ mọ̀ àwọn aṣọ mi, bàtà mi, wọ́n ti àwọn kan ti ń hold nínú wọn. So mo fẹ́ get aṣọ tí màá wọ̀ lọ. So I was thinking if I could get, I think ₦7,000 ó máa tó mi. Nǹkan tí mo fẹ́ fowó yẹn ṣe nìyẹn. Ẹ jẹ́ kí n send ẹ sí account Felix. Tó bá ti mọ̀ pé ò ní ṣe, jẹ́ kí n tètè mọ̀ o. Alright, no problem. Màá send account detail Felix yẹn. Jẹ́ kí n mọ̀ tó bá ti send ẹ o. Alright. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, nǹkan tó fẹ́ gbóná nìyẹn. ATM mẹ́wàá ibà.
ATM mi ẹ ó wà náà mi kí ṣẹlẹ̀.
Ìfẹ́mídé fẹ́ send owó sí account ẹ̀. Màá lè gbà.
Jọ Iyọlá, ẹ ṣe the same girl I'm sorry sọ fún ọwọ́ ìnẹ̀fẹ̀ ńlá àbí kì í ṣe Ìfẹ́mídé? Ṣé kì í ṣe Ìfẹ́mídé tó sọ pé ò nífẹ̀ẹ́ ni? Do you know what you gonna do? Wà lọ sí báńkì mi, wà lọ gba BVN nọ́mbà mi, ọ̀ wà mú ATM wà lágbà owó.
Dona.
Yo, hello? Hello? Kwẹ́sọ̀.
Yeah, I'm there. I'm at the bar, at the bar. Raining? Ah, it's not raining here. Oh. No. I didn't say you're lying. Okay. I'm sorry. I'm sorry. What did you want me to do now? You're not coming again? Hello? Hello? Olórí burúkú lọmọ ìṣá. Kò lọ wíṣọ mọ́tò wá sí ibà yìí. Àbúrò ọmọ aláyé bàjẹ́ òlélẹ̀ ìbá.
Sorry, uncle.
Uh-huh. Hope no problem.
Hey, I talk am. I tell my colleague say you be artist, but she dey follow me argue. Ha! Uncle, abeg, may I take shot with you, abeg?
Take it easy.
Ah, sorry.
All right.
Sorry.
That's enough. That's
Okay, uncle, thank you.
All right.
Well done.
Hello.
Hi.
Can I sit?
No problem.
Oh Iyiola and you?
You only asked for a seat. Was it a crime allowing you?
No. I was just thinking we get to know each other. It's no big deal.
Ọkùnrin. Ah. Anyway, my name is Gbemisola.
Wow, Gbemisola. Nice name. So, what do you do? Do you stay around?
Two questions at a go. Èwo ló fẹ́ kí n dáhùn?
Agege. 200. 200. Agege 200. Táyà kò yàwé ₦100. Yóò gbọ́ ₦100. No. Agege ńlẹ̀ bíbá ló fẹ́ gbé ₦200. Kó sì lọ. Ìwọ irú ẹ̀ pa ń lu yín ló wà ní báyìí.
Hello.
Hello.
Where is your car?
Car? I don't have a car.
Oh, really?
Yeah, actually, mo ń dúró de ọ̀kadà ni.
Wow. Okay. If you don't mind, can you come in?
Oh.
Yeah.
Thank you very much.
Ìfẹ́ tó ní sí mi, èmi ò mọ̀ mọ́.
Thank you very much. Mo ti wà nínú
Ojú ò ṣe fi mọ ẹni tó ń fẹ́ ní dọ́kan òwe. Báwo bá fẹ́ ní nílé àkìtà abẹ́rẹ́ ṣẹ̀wọ̀n lẹ́sẹ̀ wẹ́nu ọkọ̀.
Mariam, gbogbo ìgbà ni mo máa ń sọ fún ẹ, ọmọ tó bí nílé mùsùlùmí, àtọ̀tún àtòsì tó ti ń bíyàn ilé mùsùlùmí ni.
Ma?
Mo ní tó o bá fẹ́ kí yàn, máa sálámọ̀ ni. Ah!
Mo ti gbọ́ ma. Salam alaikum.
Wa alaikum sálámù rahmatulahi wa barakatu. Ẹyọ kan ṣoṣo tó pa gbogbo wa pọ̀ nìyẹn. Kò sí àkókò àbí àsìkò ìgbà kan ní kíkí, ṣùgbọ́n sálámọ̀ yìí nìkan òun ló wà fún mùsùlùmí ní gbogbo àsìkò. Gbogbo ìgbà tẹ́ bá ríra yín báyìí, àsàlámà lẹ́kùn, àsàlámà lẹ́kùn, ní ìṣẹ́jú ìṣẹ́jú ẹ lè máa sọ bẹ́ẹ̀. Ohun tó so wá pọ̀ ni. Ó yá ọkọ mi, lọ gbé bàjẹ́ sílé kó wá lọ kírun.
Màámi, mo ti ya mọ́ṣáláṣí ìgbà tí mò ń bọ̀. Mo ti kírun, mo yá gèlè lọ́wọ́ èèyàn kan.
Ó ti kírun? Kò burú, Ọlọ́run àgbà.
Àmín mà.
Ẹ̀yìn Ramon wálé o.
Ta ló wálé?
Ramon bí iṣẹ́ yín.
Mo rí ibi iṣẹ́ láàárọ̀ yìí náà. Kò dẹ̀ sọ fún mi pé òun ń bọ̀ níbí báyìí. Kí ló wá ṣe?
Ó wá ṣẹ̀dùn ọkọ ẹ̀ fún mi náà ni. Ó mọ̀ pé ó yẹ kéèyàn mọ ohun tó yẹ kó ṣe síwájú. Súnà tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam, òun tó wá ṣe òun bó ti yẹ kó ṣe òun ló wá ṣe. Torí tó mùsùlùmí méjì bá ti ríra wọn, tó ń ríra wọn lárí dunnú, tó ń wora wọn báyìí wípé ah, ohun tí mo fẹ́ rè, ohun tí mo fẹ́ rè, á kọ́kọ́ tó àwọn òbí ẹ̀ wá, á wá ṣe ládàá tó yẹ kó ṣe. Òun ni tọmọ yẹn wá ṣe.
Mọ́mí, kí lẹ̀ ń sọ náà? Kí lẹ̀ ń sọ yẹn tá ní tá?
Má wulẹ̀ sọ pé kinní yẹn. Ọmọ tó ń wò tèmi gan pàápàá rí ọmọ dáadáa ni.
Alájà mi ìfẹ́ o.
Ọmọ tó lẹ́sìn, ó ní wákàtí 5 ò já létí. Báwo nínú mi ò ṣe ní dùn bí n bá rí?
Ẹ mọ̀ pé mo ti lẹ́yìn tí mo fẹ́ fẹ́ o, mo lẹ́yìn tí mo fẹ́ fẹ́ ẹ mọ̀ o.
Èmi ò rọ́kùnrin kan pẹ̀lú ẹ̀rí o.
Ẹ mọ̀.
Mi ì rí.
Alájà ó ti dìyẹn ẹ mọ̀. Ó dà mo sì gbọ́, ẹ wò kó ń ṣẹjọ́ yín. Máa rò wọ́n lọ́la lọ́fíìsì. Èmi àti ẹ̀ àjọ máa wọ̀, ẹ má wọ̀rí.
Mariam.
Ẹ̀yin mọ́mí ẹ má wọ̀rí.
Ẹ mọ́jà, mọ̀ ń bọ̀ abẹ́ ẹ. Ọmọ yìí ò mọ nǹkan kan o. Ọmọ tèmi rí bó ṣe rí tó jẹ́ wípé ó gba ẹ̀sìn, ó ń kírun wákàtí 5 ẹ̀, ó ní kí n já létí. Ìyẹn lèmi máa fẹ́ o gẹ́gẹ́ bí onímùsùlùmí o.
Rahman, Rahman, dúró, kí ló fọ ọkọ rọ́bìṣì náà? Kí ló wá ṣe lé mi? Ẹ wáyé tó ṣe wá sílé mi, mi láìkẹ́ o. Kí ló dé náà?
Kí ló ń ṣe báyìí, Fẹ́mi? Ṣé ọ̀rọ̀ nǹkan tí mo wá ṣe ń lè ló ṣẹlẹ̀ yìí ni ẹ́? Ó dẹ wọlé kó wẹnu ọkọ̀ náà.
Kí ló dé? Kò síṣẹ́ ni, kí ni gbogbo yín ṣe ń ta?
Ṣé ìwọ ò gbọ́ pé ìyàwó ọ̀gá kú ni?
Ìyàwó ọ̀gá wo?
Ọ̀gá kan náà nà ó.
Yé! Nígbà wo?
Ọkọ̀ pè wá láàárọ̀ ni pé ìyàwó wọn ti late.
Ọ̀gá ńkọ́? Ọ̀gá dà?
Ìfẹ́mídé, sórí àárọ̀ ilé èèyàn kan déédéé pè wá pé ìyàwó ọ̀gá kú lánàá, and then wọ́n tún sọ fún wa pé operations gbọ́dọ̀ continue torí ọ̀gá ò ní lè make meeting ní. So gbogbo wa ló bà mí o, I don't know, so sad, ó dùn mí gan.
So ibo ni madam kú sí?
Ìlú òyìnbó.
Ah! Ah, this is sad.
Anyway, ẹ jẹ́ ká wọlé, ẹ jẹ́ ká wọlé, we should all go in.
No, dúró, ta ló sọ fún yín báwo lẹ ṣe gbọ́ pọ̀?
Pé bí operation ṣe máa lọ dédé o, ọ̀gá ò ní lè wá o, kí ló ṣẹlẹ̀ wọ́n ní.
No be situation if I get better occupation. If say I eat money, anywhere you want to go, we go fly. Anything you say you want, I go buy. Just to show you what you mean to me. Now let's take it easy till we get there.
Wow, very lovely. Iyọlá, I think you're a good guy. But
But what? But what? Look, Gbemisola, I can't just live a day without you. God knows. Just tell me yes, and believe me, it's straight to the altar.
Just like that. Ọ̀rọ̀ marriage ò rí bó ṣe ń sọ yẹn. See, Iyọlá, you have a very bright future. I think you should focus on that. And just leave this marriage thing aside. You have a long way to go.
I know. Gbemisola, I know. Torí náà ni mo ṣe nílò alálùbáríkà obìnrin bíi tiẹ̀ báyìí. You know, a partner like you to work along with on my way to success.
I'm sorry. I'm very sorry. I already have somebody. Mo ti lẹ́ni tí mò ń bá rìnrìn àjò ìfẹ́. Bóyá kí wọ́n wá tọ̀dọ̀ tiẹ̀ síwájú.
Ẹ má má jẹ́ ká tanra wa. Eh? Distance relationship. Kí ló mọ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Look, I'm not asking you to quit him. I'm not asking you to let him go. No. All I'm asking for is a chance in your heart.
A chance in my heart.
Ìlú gángan ni ó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ́ sáwọn kan.
Ó dẹ̀ rò pé ó easy báyẹn ṣá.
Àìsàn ráńpẹ́, àìsàn tí mo fojú di, àìsàn tí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe ìyàwó mi ló ń mú un lọ yìí o. Ọlọ́run, kò bá má jádùkẹ́ ni kò pa. Ládùúrú bí ó ṣe bá mi jẹ ìyà tó, Àdùkẹ́ ò tí jẹ iṣẹ́ ẹ̀, kò tí jẹ iṣẹ́ tó ṣe. Àmọ́ Ọlọ́run, àtọ́ṣe o.
Oh, Ìfẹ́mídé, èmi ò rò pé nǹkan kan kọ́ ẹ.
Kí ló wá kàn?
Ah! Kí ló kàn bí tí báwo? Times without number ni mo tún fún ẹ pé kò ń ṣe ọ̀rọ̀ marriage à ń fẹ́ra wa yìí ló wà lọ́kàn mi for now. Ah! Wo bí mo yẹn rí now. Ṣé báwo artist ẹgbẹ́ mi ṣé báyìí wọ́n ṣe rí rè? Àìmọye àwọn tájọ bẹ̀rẹ̀ hustle yìí, mo mọ ibi tó wà lé nìyí, ó wá sọ pé kí wọ́n lọ meet èèyàn kan. Look, mi ò ráyè o. If you claim you love me, you would help build my career, not ruin it with this your selfish attitude.
Ìfẹ́ mi, ìdùnnú mi, ayọ̀ mi, ẹni tó kàn mí fẹ́, ìyìn Olúwa mi. Ṣé Nítorí nǹkan tí mo sọ fún ẹ pé kò ṣe, torí pé mo ní pé kó wá lọ mọ ọmọ sí mi, àbí ìgbà ló fẹ́ lọ mọ́ wọn, ó fi sọ gbogbo àdúrà ọ̀rọ̀ yìí sí mi. But you and I know, you and I know that I am your number one fan. And you know that all I have ever wished, all, is for your success.
Then being my success is supporting me to get the car. Ah! Báwo máa ṣe pera mi ní artist tí mi ò ní ní mọ́tò? Oh, ṣe bí ọ̀nà ṣàwọn pé tá bá jọ ń rìn lọ, àwọn èèyàn máa ń kí mi. So that makes me a star. So mo need mọ́tò. Mọ́tò! Ṣé ó pọ́n mi lé bí mo ṣe ń rìn kiri láì ní mọ́tò yìí ni?
Ìyẹn máa wọ agbálago ṣiṣẹ́. Sórí àsìkò ẹ̀dá àtìgbà ẹ̀dá láyé yìí, ọwọ́ Ọlọ́run mà ló wà. Put your trust in God. Because sórí nǹkan tó tó yìí, ó sì ń bọ̀ wá ṣẹ́kù.
Oh, there you go. Wo, spare me that. Ṣó ti yẹ báyìí? Ó ṣẹ́kù o, kò ṣẹ́kù o. Boys no dey get time for that kind thing again. Nǹkan tẹ́mi mọ̀ ni pé mi ò lọ meet anybody.
Ìyẹn Olúwa, why are you doing this to me? Why is it that èmi nìkan ni mo make things happen? Kò sí nǹkan tó fẹ́ ṣe. There's nothing tó fẹ́ ṣe tí mi ò kì í support ẹ. Just this one that I have asked you to support me. Ó dẹ̀ ṣe orúkọ báyìí fún mi. Why are you making me feel like I am the only one? Ó ń jẹ́ kí n máa feel mi pé mo ń force ara mi lé ẹ lórí.
Wo, nǹkan tí ó bá ń wù ẹ́ ni kò sọ. I've made my point.
Òdì ìfẹ́ èyí ò ọ̀rọ̀ ìfẹ́ lágbára.
Sir?
Aṣọ ìyàwó mi Àdùkẹ́ ló wọ̀ yìí. How come?
Ah, bẹ́ẹ̀ ni, she's aware of it. Àwọn náà sọ pé kí n wọ̀ ọ́. Wọ́n lè máa like ẹ pé favourite ni.
Yes, of course, favorite mi ni, but kò possible kò ní kò wọ̀ náà. Níbo ló wọ́n gan wà sí?
Wọ́n wà nílé. Wọ́n ní pé ká jọ máa lọ, àwọn máa bá wa later.
No.
Àdùkẹ́! Àdùkẹ́! Àdùkẹ́!
Ìfẹ́ mi dé nínú aṣọ Àdùkẹ́. Irú àlá wo lélẹ̀? Àdùkẹ́, kí ló ń gbìyànjú àti sọ fún mi?
Iyọlá, jọ Iyọlá, Iyọlá, ẹ̀mẹ́ ló ní mo pè é.
I never counted. Mi mọ̀ kó máa bẹ̀rẹ̀.
Mo mọ̀ pé ò ní kà. Ọjọ́ Iyọlá, kí ni problem rẹ̀ gọ̀gọ̀? Kí ló ń sọ lẹ́ni tí ò dùn? Ìwọ tuntun ni ọ̀rẹ́ tí mo date for over 2 years. Náà ọmọdé pè é sọ, ó yá wà lọ mọ parents, ó sọ fún rárá, we ready. Ṣé ọ̀rọ̀ wà nínú yẹn? Ṣé ọ̀rọ̀ nìyẹn dán? Akíṣẹ́lẹ̀ gangan, we ready.
I no get you. Ṣé o náà fẹ́ máa hinder success mi? Because mi mọ problem ẹ a fẹ́ meet àwọn parent ẹ, meet àwọn parent ẹ. Isn't it too early? Kí ni mo fẹ́ lọ meet wọn fún? Wo wo wo, jẹ́ kí n sọ kan fún ẹ. Ìfẹ́mídé ti ready fún marriage. Me as I dey so, me, I never ready. I never. Ṣó yẹ báyẹn? Ló ń ṣọ̀tọ̀tọ̀, èmi ronú bóyá máa da fún èmi láyé mi, ìyẹn ronú kí wọ́n á lọ máa ó fẹ́ backside mi nà.
Ah! Ìfẹ́midé, Ìfẹ́midé, ṣé mi ṣẹ̀ṣẹ̀ mọ sọ fún ọ ti wọ one chance? Wàláì, ẹ ọmọ, do you know what you going to do for me, please? You call Ìfẹ́midé, tell her you want to see her and sit her down. Kó ṣe kiri, tell her you don't love her anymore.
She knows.
Eh?
Yeah, ó mọ̀ pé the only thing tó wà lọ́kàn mi, the only love of my heart is my career.
Hey.
Bẹ́ẹ̀ni, because me, Baba, I never ready for all this shit now. Kí ló ń ṣe?
You know the reason big? Ah, why am I at this age? I want to make it big in Nigeria. I want to make it big in the music industry. Mi máa di superstar tí mo máa rìn lórí títì. Ṣó yẹ tí mo máa rìn táwọn èèyàn máa rí mi tó máa hail mi. Iye boss, iye boss, iye boss. Ó ti yẹ gan. That's my own love for now. My career is my love.
Ó ti yé mi. Jọ ọmọ ro ṣẹ̀ṣẹ̀ mi ti yẹn kan.
Yeah, that's what's up. Ọmọ tí wọ́n ń sọ nìyẹn.
That what's up.
Yeah, ọmọ alálùbáríkà, ọmọ tó lè bá rìn tó ń pé ó understand. Ṣó yẹ ó gbórúkọ ẹ̀ ní Gbémisọ́lá. Ọmọ yẹn máa gbé mi ní level tí mo wà, á gbé mi lọ sí next level. Ṣó yẹ báyìí, irú ọmọ ìlú lè bá rìn tó máa mọ̀ pé yeah, you work with the right person to way to success.
Oh, mi Fẹ́mídé, I'm so sorry. Mo regret wípé èmi gangan rè introduce Ìfẹ́mídé sí ẹ.
Forget that thing, jọ, forget that thing, forget that thing. Wo, ìwọ ló máa back me up ní state.
Ìfẹ́mídé, Ìfẹ́mídé, I'm sorry o.
Sọlú ala nabiyil karim. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó ní tí a bá wá sí ilé olókùú báyìí pé ká máa ṣe àsìkiri, ká sì tún máa ṣe àsàlátù. Torí pé ìyẹn ló lè jẹ́ kínú àwọn tí a wá kí kó múnú wọn dùn dáadáa. A ní láti máa bà wọ́n nínú jẹ́ mọ́, a ní láti máa bá wọn sọ̀rọ̀ dùnnú, ká máa ṣàdúrà fún wọn ni kí Ọlọ́run lè forí jẹni tó ti kú. Mo wá ń gbàdúrà pé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí ọ̀gá wa yìí, k'Ọlọ́run bá wa dáwọ́ bẹ́ẹ̀ dúró.
Àmín, àmín.
Gbogbo nǹkan ìdùnnú kó túnbọ̀ máa ṣẹlẹ̀ sí wọn. Ká má rogun àbẹ̀yìnkú mọ́.
Àmín. Ẹ ṣé gan ni. Yeah, ẹ ṣé gan. Ẹ ṣé gan ni àwọn ọmọ. I really appreciate gbogbo bẹ́ ṣe ń bẹ̀ mí wò lóòrèkóòrè. Ẹ ṣé gan ni. Mo gbà ládùúrà pé mi ní fi irú nǹkan báyìí san fún gbogbo yín pátápátá. Ọlọ́run lè ṣe máa lágbára Ọlọ́run. Báwo wá ni, ṣé iṣẹ́ ń lọ?
Sir, bẹ́ẹ̀ni, everything wà okay in office, sir.
Kò sí wàhálà kankan.
Everything is fine.
Ẹ ṣé gan.
Ṣé ẹ dẹ̀ ti wá jẹun báyìí sir? Torí ẹ máa need láti jẹun kí ẹ wà okay. Torí gbogbo ká máa ronú báyìí kò lè dá nǹkan kan sir. Ẹ máa need láti jẹun kí ẹ wà okay sir.
Ah, kò sí problem rárá pẹ̀lú oúnjẹ. Ẹ wo ọ̀gá, Ọlọ́run ní jẹ́ káyé gbọ́ bàtọ̀ fọ́ sẹ́nu ọ̀nà ilé wa. Mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, àmúwá Ọlọ́run ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ti ẹ̀ gbàgbé ẹ̀, Ọlọ́run ní jẹ́ ká ríru ẹ̀ mọ́. Ṣé wàá rí bí mo ṣe ń bọ̀? Èmi ti yà sí ọjà. Mo ti ra ẹ̀fọ́, edé, pọ̀nmọ́, panla, ṣàkí, everything pátápátá ni mo ti rà láìpẹ́ ẹyọ kan. Mo tún wá ra ìjẹ̀búlàwà gàrí tí mo mọ̀ kẹ́ máa ń like ẹ̀ báyìí. So tí má ti se ẹ̀fọ́ yẹn tán sìn, tí mo kó gbogbo àwọn èròjà tí mo sè tí mo kó sínú ẹ̀tọ́, màá wá ro ẹ̀bà yóò máa fẹ́lẹ́ dáadáa. Mo mọ̀ pé ẹ máa like ẹ̀. Ẹ tí wàá bọ̀ ọkọ ọ̀gá, mo tún ra juice, that your favourite juice. Mo tún bá yín rà so that tẹ́ bá jẹ ẹ̀bà yẹn tó ẹ máa mu juice yẹn.
In that case, Miss Shikemi, ẹ ká wọ kitchen ká lọ dáná fọ́gà.
Ẹ jọ̀wọ́ kitchen bí báwo? Kò need now, èmi ò tiẹ̀ mi ìfẹ́ company ní ìdẹ́ tó máa keep ní company nínú kitchen, mi ò fẹ́ ẹjọ́. Tó bá ti mọ̀ pé o ti fẹ́ ra nǹkan tẹ́lẹ̀, o bá ti ra nǹkan fún wa rẹ kó wá sè ń bí báyìí. But kò tiẹ̀ necessary ẹni.
Okay. Ẹ ṣé gan ni. Mo really appreciate your effort. Ẹ ṣé gan ni. Tí n bá tiẹ̀ máa jẹun gan, kì í ṣe bí òkèlè for now, bí fruit ni. So fruit ni, yes.
Ọ̀gá, mo bá yín ra fruit bọ̀.
Oh.
A whole lot. Watermelon, apple, banana, gbogbo ẹ̀ mo fẹ́ máa ń like banana gan. So, ẹ ṣe lè.
Oh. Ẹ ṣé gan, mo really appreciate the effort yẹn. Thank you so much.
But ṣé grapes wà mẹ́ tó rọ̀gá máa like grapes gan?
To get to be familiar with Fatima. She call me Cassano.
Salaam alaikum. Ṣé dáadáa ni? Gbogbo ilé ńkọ́?
Ọpẹ́ ní fọ́lọ́run.
Orúkọ ẹ ní Iyìnọlá Ọlámilékan Àkàndé.
Yeah, that's my name. Yeah. Ṣe rí tẹ́ bá fẹ́ pè jálẹ̀ mà, ṣe mọ̀ irú iṣẹ́ táwa ń ṣe, hip hop artist ni mí. Iye Lexi, Iye Lexi yẹn lórúkọ tí àwọn tí gbòòrò ń pè mí, ẹ mọ̀, àwọn tí n bá drop album ẹ máa rí gbàgàdà báyìí lójú ẹ ní Iye Lexi, so mo prefer yẹn ẹ mọ̀.
Orin Tàkasúfè ni ìwọ ń kọ, kì í ṣe orin mùsùlùmí.
No, hip hop, hip hop. I don't do that, mi ṣe yẹn.
Ìyìn ọlá àbí kí ló korúkọ rẹ̀? Ojú mi dáadáa.
All right.
Ohun tí mo fẹ́ sọ fún ẹ lénìí, mo fẹ́ kó mo ṣẹ.
Oh.
Mi ì gbọ́dọ̀ tún já ẹsẹ̀ nínú ilé mi mọ́. Ọmọ mi ò lè fẹ́.
Wow.
Má jẹ́ kí n rí ìwọ àtọmọ mi pọ̀ mọ́ láéláé. Ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀. Ọmọ mi ò lè fẹ́ rárá.
Wonderful.
Bẹ́ẹ̀ ni.
All right. Ìyẹn ṣe problem. Kò mú nǹkan kan lára mi anyway. Mo fẹ́ máa lọ. All right.
Ẹ gbà mí.
Ìyẹn ọládà.
Ìyọlá.
Ṣé ó lọ toilet ni?
Ó ti bọ́tà.
Ah, ó bọ́tà. Ibo ló lọ?
Ṣé n kò ṣe é?
Alájà, ṣé kò ṣe pé ti sọ nǹkan míì fún bọ̀bọ́ yìí tẹ́ ti jẹ́ kó bínú lọ? Ṣé kò yẹ pẹ́ lé lọ?
Títa ní bá sọ tó fi bínú. Lọ bèrè lọ́wọ́ ẹ̀ ohun tó mú bínú.
Ìfẹ́ mi dà o, ará ẹ̀yin èèyàn mi.
Lọ bèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ ò dé jọ́nà.
Ìfẹ́ tí ń gbénú wọn kò dára láàmú o, ọmọ àmàṣe o.
Ṣé nǹkan tí mọ́mí ṣe jà? Nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ ó nígbà tí bá kó kúrò nílé fún yín kẹ́ tó mọ̀, ṣé ẹ ti gbọ́, ẹ má bà bọ̀.
Ìfẹ́ tó ní sinmi, èmi ò máa mọ̀.
Ẹ jọ̀ọ́, àǹtí,
Ẹ
Ojú ò
ẹ káàsán mà.
ẹ káàsán.
ṣe fi mọ̀ ẹni tó ń fẹ́ ní dọ́kan
Ẹ káàsán. Akínbọ̀dé Street ni mò ń lọ.
Akínbọ̀dé, ẹ wọ ẹ lọ straight down. Tẹ́ bá ti lọ sí ẹ yà sí right yín, then ẹ yà sí first left.
Báwo bá fẹ́ ní nílé àkìtà bá ṣe wọ́n.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi kì í ṣe wòlíì, ṣùgbọ́n a máa ń mú mi ríran ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀mí Ọlọ́run ní pé kí n sọ fún yín pé kì bá dákẹ́ gbọ́rọ̀ sí àwọn òbí yín lẹ́nu, kẹ́ má bàa tàpá sí ọ̀run yín torí ẹni tí kò nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ dúró, kí ló máa ń ṣe yín nìyẹn? Ẹ nígbà tí dá mi dúró sí tẹ́ bèrè ọ̀nà, tí n bá júwe ọ̀nà fún yín, ẹ léèyàn burúkú ni mí. Mo tún júwe ọ̀nà fún mi, ẹ̀dẹ̀ ń jíṣẹ́ ìbànújẹ́ fún mi.
Àǹtí.
Títí máa fún ni o, ìdùnnú mi, ayọ̀ mi, mọ́mí ò dẹ̀ fẹ́ kí n fẹ́. Ṣé bó ní pé nǹkan tó bá wọn ọmọ jẹ kìkì rán mọ́nú? Definitely, kíní yóò lè ṣekú pa mí náà because nǹkan tó wù mí jẹ ni. Ó láti jẹ́ pé wòlíì èké ni woman yìí, wòlíì èké set up ni kíní máa jẹ́. Ah, mọ́mí, mo ríṣẹ́ ọwọ́ yín, ṣe gbọ́, mo ríṣẹ́ ọwọ́ yín mo.
I look around the world. Guess what I say? Mm-hmm. Kò sí ìfẹ́ mọ́ láyé o. Káwé ní bàmí màá ló máa kú. Ẹni rojú rere, ìfẹ́ rere, ẹlẹ́kùn kó má máa sọnù o. Ó má ṣe, ó má ṣe, kò mọ́ o, àfìgbà tó bá sọnù látó dára ẹ̀ lẹ́bi. I look around the world. Guess what I say? Mm-hmm. Kò sí ìfẹ́ mọ́ láyé o. Káwé ní bàmí màá ló máa kú. Ẹni rojú rere, ìfẹ́ rere, ẹlẹ́kùn kó má máa sọnù o. Ó má ṣe, ó má ṣe, kò mọ́ o, àfìgbà tó bá sọnù látó dára ẹ̀ lẹ́bi.
Iyọlá, I give you everything. I give you my love. I give you my heart. I give you everything.
Ǹdẹ́gbùn ọkàn sọ́kàn mi, ìfẹ́ mi dà o, ará ẹ̀yin èèyàn mi.
How could you treat me this way?
Ìfẹ́ tí ń gbénú ọkàn dára láàmú o, ọmọ àmàṣọ. Ìfẹ́ tó ní sinmi, èmi ò máa mọ̀. Ojú ò ṣe fi mọ ẹni tó ń fẹ́ ní dọ́kan òwe.
I'm not even a call.
Not even a single
Bá ò bá fẹ́ ní nílé àkìtà bẹ̀rẹ̀.
My mom was right. My mom was right. I don't think I'm gonna date you anymore. I don't need to do this. I can live without you. I'm gonna live without you. Yes, I can live without you. I can live without you. Oh. Okay.
Òdì ìfẹ́ lẹ́yìn òwe, ọ̀rọ̀ ìfẹ́ lágbára. Ohun tó ń kọjú sẹ́nìkan.
Baby.
Ṣìkẹ́mi, kí ni gbogbo èso ṣe ẹ́ ná?
Òṣì bí báwo, Ọlọ́run ní jẹ́ ń ṣòṣì.
Má ṣe bẹ́ẹ̀ mọ́, má ṣe irú ẹ̀ mọ́.
Wo kó tó sọ̀rọ̀ jù, I brought you your favourite Ìjẹ̀bú-Láwà gàrí. Ọ̀nà rẹ̀ ń sìn. Ó sì pọ̀ bẹ́ẹ̀ o. Ṣé kìí ṣe máa tó lọ? You see? Ó sì pọ̀ bẹ́ẹ̀. So, all for you, my baby.
Still, o ní láti máa ṣe gbogbo tó ń ṣe yẹn, ok? Nǹkan tó ṣe láàrin mi àti ẹ, ó ti ṣẹlẹ̀, ó ti kọjá, kò lè ṣẹlẹ̀ mọ́. So wise up. Àmọ́ rọ́bà ṣe bílẹ̀ ọkọ ló wà náà.
And so? No, sọ fún mi náà, kí ni big deal? Ṣé bí wò níyàwó lé? Oh. Wo gbogbo yẹn lẹ̀ jàre.
Tí n bá tiẹ̀ máa fẹ́ yàwó sílé, kì í ṣe wọ̀. Yes. Wo bí sí nǹkan tó fi wà nílé iṣẹ́ yẹn ni wípé àyà mi ń já bóyá o lè parọ́ mọ́ mi, òun sì ni. Àmọ́ nísìn mi ò rán ẹ. Ibi tó bá wọn lẹ́nu ni kò fẹnu ẹ̀rọ jọ lọ, mi ò rán ẹ. Ok? Tó bá ti di Monday, endeavour to pick your sack letter at the front desk.
What?
Yes.
Sack letter?
Tó bá ṣe tán.
Ah ah, no, you can't do that to me now. Abba, my darling, ọ̀gá mi, my boss. Ah ah.
By the way, mo appreciate Ìjẹ̀bú làwọn gàrí tó bá mi gbé wá. Mo really appreciate it gan. Thank you very much.
And you still want to sack me with my Ìjẹ̀bú-Láwà gàrí? No, my boss, ọ̀gá, ẹ má bínú náà. Okay, mi ní ṣe irú ẹ̀ mọ́. I mean, boss, ọ̀gá, ọ̀gá, ẹ má bínú now. I said I'm sorry. Ah, sack letter, sack letter bí báwo now?
Ìfẹ́mídé, oh God. Ìfẹ́mídé, try and listen to me. Listen to me. Jọ, ah, oh God. Ah, Ìfẹ́mídé, sori kò bá bínú. Kò bá bínú ju àìlọ, ojú àlọ. You don't need all this. Even though you need it, but I want you to do me a favour, please. If forgive rẹ. Please, I want you to forgive nítorí sọfọ ẹ ọmọ ọsàn rè bá ti pọn lápọ̀jù òun rè bá mi kókó ń dobọ́ yìí rẹ̀ òun rè kókó ń dobá mi. Mo dídí ọ̀rọ̀ rò sọ mi mo gbà o. Wàláì tàlà mo gbà dédé nítorí sọfọ inú rè bí ẹ ẹni inú bá dẹ̀ bí náà bí jù rè má sọ òótọ́ ọ̀rọ̀ ẹ. Ìfẹ́mídé fẹ́ kó forgive rẹ, please, dáríjì nítorí sọfọ ẹrú kan òun rè má bu mú un ká bu dédé gba ẹrú o. Dídí ọ̀rọ̀ rò sọ mi mo gbà. Mo gbà bọ́ nítorí Ọlọ́run fẹ́ má bínú mọ́ jọ fẹ́ kó dáríjì nítorí sọfọ láti jẹta bó ṣe mú wòye wàláyé jẹun ele jẹ ele mu kódà dídí ara ẹ̀ ti ń gbọ̀n ó lárí dókítà láàrin yẹn ní ọ̀nà gbogbo kó bẹ̀rẹ̀ sí ń gbọ̀n yìrì mí kí wọ́n ṣẹlẹ̀ wọ́n máa lè rí à ń jò tí ń kí jù wọ́n kò níyàn tí think nothing ó lè ṣe kiri ó lè fa kájí arrest jọ torí Ọlọ́run bá mi dáríjì jọ. I want you to forgive him, please.
Ọ̀nà Felix. Ẹ̀wọ̀ ọláyín ni ìyẹn ọlá ń jẹ o. Ọláyín ló ń jẹ o. Ó lóun ò lè jẹun. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ sí mi látọjọ́ yìí ni? Ṣé bóúnjẹ nìkan lòun ò lè jẹ? Ṣé mo bí tára tèmi kù sí látọjọ́ yìí ni?
Ẹ Ìfẹ́mídé mi ní irun máa sọjú sọfọ kó o rò náà rojú nítorí sọfọ orin Yorùbá rò náà rojú tó máa ń ṣe kiri ó máa ń jẹ kára ro ènìyàn jọ má jẹ kó rò ń fẹ́ kó fà àìsàn síbẹ̀ jọ.
Má bínú.
Ẹ wo, Iyànlá ò love me. Àtijọ́ sí kinní tí mo ti lọ síbẹ̀, tí mo ti lọ rí ọmọ òun àtọmọ onídọ̀tí, ọmọ olóòórùn yẹn tó tọ́jọ́ wà pọ̀, kò pè mí látọjọ́ yẹn, kò tiẹ̀ béèrè lọ láti explain anything fún mi àmì láti ẹ̀ ti bá mi sọ kọ́kọ́, kò tiẹ̀ bother, kò pè, kò ṣe anything. Ah, báwo ni wọ́n ṣe máa ń ṣe bẹ́ẹ̀ náà? Kò pè mí náà, kò ṣe kọ́kọ́. Ah, meanwhile, kò lè sọ pé òun mọ̀ pé mo wà náà, because torí ẹ̀gàn mo ṣe máa mọ̀ gbé flask yẹn sílẹ̀ lọ́jọ́ yẹn so that a lè rí wà tó òun yẹn ò dáná.
Jọ jọ jọ, wait, wait, wait a minute. Ẹ wo mi, Iyọlá. Look into my eyes and tell me what you see. Ọ̀rọ̀ tó sọ fún mi, ṣé o mọ̀ sọ fọ sọ mi sọ fọ òkọlù ẹ̀ ò dá ìnọ́mbà rẹ̀ sọ fọ egbe àbí kó sọ mi lọ́jọ́ yẹn.
Rọ́nà, má parọ́ mọ́ mi náà. Mi ò sọ pé mo pè o. Mo ní kò sí owó lórí fóònù mi.
Listen to yourself. You don't have credit on your own phone. Ayé onírọ̀ ní dá adáwọ̀dọ̀ ọ̀ṣì síbẹ̀síbẹ̀ jọ.
Má bínú. Kò sówó lọ́wọ́ ẹ, ṣe bó owó kọ́ ni mo wá fún ẹ, owó kọ́ ni mo wá fún ẹ lọ́jọ́ yẹn mo ṣe gbóúnjẹ wá, owó kọ́ ni.
Síbẹ̀síbẹ̀ má bínú, jọ, má bínú.
Ìyànlá ò love me. Kò love me, kò love me, ó kàn ń tàn mí ni.
Iyọlá, Iyọlá.
Kò love me.
Tell her how much you love her. Bí bó ṣe máa ṣeré yẹn, wọn ní rò máa kún ẹ tì. Wẹ́ẹ́ rí báńkì w tó ń ti pinnu wọ́n sọ fọ ọ̀ya propose, propose to her. Jẹ́ kó mọ̀ sọ how much you love her. Kúnlẹ̀ ọ̀dẹ̀ ìdí wọn máa kọ́ ní kúnlẹ̀ kó propose.
Iyànlá, Iyànlá, what's today's date?
Oya, down question, kí ni date ni o simple. Má lo ìfẹ́ mi tí o ti tún pa ọ̀rọ̀ sẹ́yìn, má fún un ẹ jẹ́ ká pa kí ní ẹ̀sẹ̀yìn jàre.
Kí ni? February 2.
Ẹ kí ṣẹlẹ̀ February 2nd.
Happy birthday to you. Happy birthday.
Wọ́n ṣe máa ń gbére yẹn tó máa ń gbé ní tó. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Ìfẹ́mídé. Happy birthday Kúnlẹ̀ ọ̀dọ̀ rẹ̀ máa ń ọ̀ ẹ̀ you can see now.
to
Ah, mo fọnú ẹ o.
Wo wo.
Jọ ọmọ òṣì yẹn ṣó ti delete number.
Látọjọ́
Ní àti ẹ̀kọ́. Ìṣèjúyà jẹ́ ká àmọ̀ jáde.
Ẹ fáìn kẹ̀ wàláì dédé ni èrè bá mi sọ ẹ o fáìn ju iye fún bí lọ wàláì.
Èmi ò fẹ́ mọ̀ ọ̀kan tó tó.
Sir. Sir.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Miriam, happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún fún ẹ báyìí oṣù kan ni.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. But ìyẹn pọ̀ díẹ̀ o.
Àkópọ̀ àtọ́ kò pọ̀, ó mọ̀ pé tí wọ́n bá nífẹ̀ẹ́ síbi kó pẹ́ láyé kọrin kése ni.
Ẹ jọ̀ọ́ sir, báwo lẹ ṣe mọ̀ pé àná ni birthday mi? Àti pé báwo lẹ ṣe mọ̀ pé mò ń jẹ́ Mariam?
Ah, ìwádìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìwádìí gidi ni. Now, bàbá ṣe kí n ti. Má wàá bínú pé lè kéré o, till next year máa jọlẹ̀ lọ.
For me, oh, ẹ ṣé gan sir. Thank you so much, sir.
Ẹ mo dẹ̀ gbìyànjú kí tẹ gẹ̀tẹ̀ lórí fóònù lánàá, àmọ́ kò lọ. Káì mo dẹ̀ tí wọ́n á mọ́ léyìn ní ìbáwá wálé.
Ẹ má bínú sir, I actually wasn't around and during so many calls tí mo gbà lánàá, battery mi flat. Mo lè wá sílé.
Sórí mo ti ń rò àwọn nǹkan táwọn èèyàn bá mi sọ pé kí n remarry, mo ti fẹ́ ṣe ń sìn. In fact, ìyẹn gan-an ni mo fẹ́ wá bá ẹni lánàá fún kí n sọ fún ẹ ká ní mo mọ lẹ́yìn ni.
Really, that's a very good idea, sir. Ó wà òkè bẹ́ẹ̀. Ṣé fẹ́ kí n tẹ̀lé yín lọ sọ́dọ̀ ẹni náà ni?
No, tẹ̀lé mi lọ kẹ̀, irọ́ o. O ní láì tẹ̀lé mi lọ. Because ìwọ lẹni náà. Ìfẹ́mídé, mo nífẹ̀ẹ́ gan. Mo nífẹ̀ẹ́ dé ìsàlẹ̀ ọkàn mi. Mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ni. Tó bá gbà láti fẹ́ mi, inú mi á dùn.
Sir, ẹ má bínú sir, kò ní lè possible, sir.
Why?
Mo lẹ́ni tí mò ń fẹ́.
Èmi náà ò bá ẹ ṣeré mọ́dé. Mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ni. Tó bá gbà láti fẹ́ mi bá ṣe dúró ìsìn, ìgbéyàwó ló kù. Ó dẹ̀ ní nǹkan tí mo jẹ́ kúrò ni mo yàn. Mi ṣeré.
Ẹ wo, mo ti dọ́dọ̀ wọn báyìí. Sorry, sir. Sorry, sir. Sorry, sir. Ẹ èèyàn kan lóun pé fóònù yín, sir.
Pé mo wá get through sí pé kí wọ́n á gbé fóònù fún wọn. Wọ́n wà meeting. Wọ́n wà meeting. Wọ́n wà meeting. Àwọn abúlé sólàndò náà ni.
Abúlé wo ló ń pè?
Ẹ má bínú sà.
O ò lè kọ́ lẹ́kọ́ tó wọlé ni.
Ẹ má bínú torí pé mo wà lórí kọ́ wọn ni sà.
Ó dà pé wà àti Ìfẹ́midé ẹ close gan.
Dáadáa sà.
Àjẹpọ̀ màmúlẹ̀ nìyẹn.
Àmú mọ́ bẹ̀ sà.
Good, good. Màá fẹ́ kó mú mi délé ẹ̀.
Sà.
Ọgbọ́n nǹkan tí mo sọ, màá fẹ́ kó mú mi délé ẹ̀.
Because mo ṣe ń receive bọ̀ tí mo wọlé, mo kágbéyàwó mọ́ ilé ṣé ó fẹ́ ṣègbéyàwó abẹ́?
Oh, ajẹ́pọ̀ tí a lẹ́nu ọ̀nà tipẹ́tipẹ́ nìyẹn, òun fi ti kọ́ ilẹ̀kùn àbí?
Rárá sà, mo ṣe ń dé bíbá yìí náà, mo kàn gbọ́ ìgbéyàwó bí orin ayé lóyún ìgbéyàwó sà.
Sọ nǹkan tẹ́mi àti ẹ̀ sọ nìyẹn, àwọn lọ sílẹ̀.
Ṣé kí n rí dá ẹ̀rọ? No, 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 wàá pọ̀ wọn sà.
Síbẹ̀ dáadé.
Ọ̀gá, iwájú ilé àwọn Ìfẹ́mìdé la wà yìí sà.
Ọ̀dà ẹ jẹ́ á lọ.
Ẹ sà, ẹ̀mí ń wò bóyá kí ẹ̀yin nìkan lọ kí mi dúró sínú mọ́tò mi báyìí sà.
Kí ló dé?
Kò sí ọkàn ẹ̀yin ẹ lọ yọjú sí i, lẹ́yìn nìkan lẹ fẹ́ rí wọn.
Kémi nìkan wọlé.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, tí n bá wọ bẹ̀ lọ́sìn, tí n bá lọ wo apartment rẹ̀ kí n wọ̀, tó bá bẹ̀rẹ̀ sí ń pa wèrè mi lórí nǹkan. Ó jẹ́ àbí àlọ́jọ́ ọkọ mi wá sí ibà yìí ni.
Okay sà.
Sàlámà lẹ́kùn.
Yes, ma'am.
Nítorí ọ̀rọ̀ tẹ́ sọ ló jẹ́ kí n sọ wípé kí Ramon kò yẹra fún wa. Ṣé gbogbo ń tẹ́lẹ̀ sọ kalẹ̀ yìí, Ramon náà ó mọ̀ ń pa ẹ̀?
Yeah, yes, ó mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ ń pa ẹ̀. Ẹ jọ̀ọ́ mà, ṣé kò sí fi béèrè mà?
A kò sí, kò sí nǹkan kan. Àmọ́ o, gbogbo ń tẹ́ sọ pátá, ṣùgbọ́n kan wà ní ọ̀rọ̀ náà. Torí wípé Mariam ilé Mùsùlùmí ló ti jáde. Ibi tó ti ń bíyàn lọ́nà méjèèjì, Mùsùlùmí ló bí. Ẹ̀yin kẹ̀dẹ̀rẹ́ ẹlẹ́sìn kejì ni yín, kí la ṣe fẹ́ ṣe sí?
Ẹ ṣé gan ni mà. Ṣe rí èmi, mi ò lòdì sí ẹ̀sìn kankan àti Mùsùlùmí àti ẹlẹ́sìn Kírísítẹ́nì mi ò lòdì sí. Tẹ́ bá bi Ìfẹ́midé gan, á ṣàlàyé fún yín pé ìyàwó mi tó ṣaláìsí ẹlẹ́sìn Mùsùlùmí ni. Ó dẹ̀ ṣe ẹ̀sìn yẹn dójú àmì tó fi jáde láyé. Mi ì dẹ̀ yẹ lọ́wọ́ wò torí mo gbàgbọ́ wípé àti ọ̀tún àtòsì Ọlọ́run kan náà là ń pè, ọ̀nà tá a fi ń gbà pé olóyàtọ̀.
Bẹ́ẹ̀ gbogbo àdá Ọlọ́run àbá wa yanjú àwọn ọ̀sẹ̀ bá wa ṣe.
Adùkẹ́, Adùkẹ́, Adùkẹ́.
Kí ni?
Ìfẹ́midé, ìwọ ni.
Bẹ́ẹ̀ ni, èmi ni. Mummy, ẹ wò alágọ̀ àti pé àlàtẹ̀lá yẹn kò lè ṣẹlẹ̀ láíláí torí èmi ò lè láíláí fẹ́ Ọlánrewájú, mi lè fẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀ tó fi lè fẹ́?
Màámi kò ṣe kọ́kọ́ fún mi, bọ́ mi love mi nífẹ̀ẹ́ àti pé mo lẹ́ni tí mo fẹ́ fẹ́. Yàtọ̀ sí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ lẹ́ni kí n má fẹ́ lẹ́sìn kejì. Kí ló dé tẹ́lẹ̀ ṣe wá yàtọ̀?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo sọ bẹ́ẹ̀. Àmọ́ ohun tí ò yé mi, Ọlárìnwájú ti wá jẹ́ kó padà yé mi. Wò ó, mo rí pé ọmọ dáadáa ni. Ọmọ tó bí léere tó gbẹ̀kọ́ ni. Mi ò mú ẹ tipátipá o pé kò fẹ́ o. Àmọ́ lójú ẹ̀mí mi kọ́ ló ṣe máa fọ́ ọmọ olórin. Ọmọ olórin tó jẹ́ pé wọ́n ló ń kó owó ẹ̀ fún. Tójú jẹ́ bó ṣe wù ẹ́ náà, bó ṣe wù ló tún ń ṣe ẹ́. Tó ná ló ń nù ẹ́ tọ́ ló ń ṣe. Lójú ẹ̀mí mi kọ́ ló ṣe máa fẹ́.
Alájà kò nà mí. Irọ́ ló ń pamọ́ èèyàn lá àwọn èèyàn ṣá ilé ayé yìí ṣá. Màámi yan láwọn máa ṣe bẹ́ẹ̀ kó máa nà mí rí kó máa kó mi lówó jẹ. Àwọn ló wá sọ̀sọ̀kúsọ fún yín.
Ọ̀ tó ń sọ gbogbo sọ lágbára ẹlẹ́dàá mi ò ní rí bẹ́ẹ̀ wọ̀. Ọlọ́run ò ní pé bẹ́ẹ̀ ń bì jókòó ẹ̀.
Alájà mo sì ní kí ẹ yé ṣépè, ẹ yé ṣépè ẹ wò.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́ ohun tí mo bá fẹ́, nítorí èmi ni mo mọ ohun tí mo rí, èmi ni mo dẹ̀ mọ mo dáyé kù Fèmí mo bí ẹ.
Lórí kò rí fìlà lọ̀rọ̀ yìí o. Èèyàn ò ṣàlè ríra ẹ̀ pípẹ́.
Birthday boy.
Mo ń sùn ni. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, my love. Happy birthday to you. Hip hip hooray! Kí ló ń ṣe náà? Ó tiẹ̀ sọ̀rọ̀, ó tiẹ̀ rẹ́rìn. What's wrong with you?
Thank you.
Is that you gonna tell me thank you? Just thank you. Is that how you gonna tell me thank you? Uh-huh. Is that how you gonna say thank you? For your birthday gift! I got you a car.
Ifemide. A car.
Yes.
You bought me a car?
Yes.
Mọ́tò!
Yes. Oh! Oh, kí ló fẹ́? Oh my God. Oh my God. Yes, I bought you a car.
I don't know. I don't know what to say. A car?
Yes. I bought you a car.
Are you crazy? Ó ra mọ́tò fún mi.
I am crazily in love with you. Mm? Happy birthday. Mm. Happy birthday.
Mọ́tò. I have a car.
Yes, you do have a car.
But I don't know. How do I deserve this?
Oh, come on, you do. You do. You deserve more because I love you. You're my love.
Okay. I'm coming back to myself. Àmọ́ sọ pé kò sí lọ́wọ́. This car. Ibo ló ti rówó really? This is big.
It's a very, very well. You know what? Mo ká tọ́jú ẹ̀, mo sọ wípé mo broke, mo broke because I've been saving up. Mo ti ń dájọ́ yẹn, ó ti ṣe díẹ̀. Mo ń save every last penny mi. Pé mo ní láti fún yín ní surprise fún birthday ẹ̀. So I just didn't want to tell you before. I've been saving up. Àjọ tí mo kó ni mo fi rà.
It's just too much for me. I swear, I don't know. Tí n bá ní kí n máa sọ̀rọ̀.
Are you happy?
I am more than happy.
Are you excited? So what are you doing sitting? Let's go check out the car.
My car.
Your car. Oh! Let's go, let's go, let's go. We'll come back for that.
Ìyàwó mi.
I like your mini skirt, you. Okay, you carry sexy, you. If I tell you say I love you, my money, my body, now your own, oh baby.
Wow.
That's it.
Hi. Where have you been? It's been a while.
Oh, I've been to London to see the Queen.
Funny you. Ah, ṣé ọ̀rẹ́ ẹ̀ kan gbé mọ́tò sí ẹ̀jì ni àbí ti báwo?
Gbé mọ́tò sí mi dé. Ah, no now, ah, record label tí mo ṣẹ̀ṣẹ̀ sign in pẹ̀lú, àwọn náà relay fún mi. You know, I'm a star.
Ooh. Wow.
Yeah.
So you now have a car?
Yeah, just like you.
Oh, congratulations.
Thank you, thank you, thank you very much. If you really don't mind, I was thinking we could hang out. You know, you hanging out with a star.
Really? Well, if you are a star, then I'm also a moon.
Oh!
All right, no problem.
Ta ló já mọ́? Bá mi sọ̀rọ̀ mi, ta ló gangan ló já mọ́? What the hell do you think you are? Tell me, ilé sí orí sọ̀fọ̀ wọ̀ jẹ́ ìwọ ń pèrè ẹni star, ìwọ star, ìwọ lè jẹ́ sọ́fọ̀ ayé rẹ̀ ti bọ̀ jẹ́. Jẹ́ kí n sọ̀rọ̀ ọkọ rẹ, ṣé o rí ọmọ yẹn kó o mọ ipò ròhùn wa kó bá ṣépè rẹ? I'm telling you, ayé rẹ̀ ti bọ̀ jẹ́ pátápátá, o ti kúre yẹn rádá ọ̀dà ọ̀ṣì.
Felix, o ti ní guts gan. Ọlọ́run. So, olórí láyà ẹ kúrò láti ilé ẹ, ó kẹsẹ̀ lẹ́sẹ̀. Ó wá embarrass mi báyìí.
Iyọ̀lá, you dey mad ni, you dey mad.
Wọ́n sọ fún èmi lórí láyà àti wá sí lórí àbọ̀ orúkọ ẹ̀ pè dán. Ìjọ náà ń pẹ́ ìtìjú wíìsì nílé o lọ sí studio o wá ṣe responsibility ọkọ dídín náà lẹ̀ o ń bọ̀ nílé obìnrin ọkọ wá síbi ṣe ló sọ fún ayé rẹ̀ ti bọ̀jẹ̀ ọ̀nà méjì ńlá o kúrò nílé o lọ sí studio from there o máa wọ wá sílé obìnrin obìnrin lè jẹ́sùn wá tẹ ìtọ̀ orúkọ ẹ̀ ti dàrú o wake up mọ́ra.
Kí ni ìṣòro ẹ pẹ̀lú nǹkan tó wà lẹ̀? Kò sọ ibi tí gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, sọ ibi tó ti gbà kàn ẹ́ fún mi.
Ṣé ọkọ mi?
Kí ni problem ẹ? Oh, fine. This person in question, nígbà tí ó lóyún tó gbé wá, mo ní kó yọ, ó dẹ̀ ní náà pé òun máa take responsibility gbogbo oyún. So báwo ni ẹ ṣe kàn ẹ́?
O máa carry responsibility wọ́n bó ṣe ń sọ̀rọ̀ bí ẹni orúkọ rẹ̀ pè o sọ̀rọ̀ bí ti mosquito bí ayan o máa carry responsibility ó dà kó máa carry responsibility this problem ẹ jọ fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò kí mi dá padà o.
Gift.
Gift ló jẹ́. You are very very stupid, very very stupid person.
Bẹ́ẹ̀ ni mo sọ. Gift ni. Àmì ò sọ fẹ́ pé mi ò fẹ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí? Ah, ariwo yìí pọ̀ jù. Ẹ èèyàn fẹ́ sùn, èèyàn ò ráyè sùn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀, Uncle Felix?
Jọ Gbémisọ́lá jẹ́mi ló àkókò láti bọ́ sí brain rẹ̀ bóyá ajáró dè mọ́lẹ̀ nínú ilé rẹ̀ kó ṣe kiri kó fi tipátipá dè mọ́lẹ̀ ìfi kó ṣe kiri kó tú sílẹ̀ àbí gbọ́ bọ́ sọ̀rọ̀ ask him.
Ṣe gbádùn ṣá?
Nọ́nà ìsìn mo gbádùn kí n gbádùn mí ní wàbí.
Ṣe wà òkè? Ṣọ́ọ̀n bá mi sà sí i? Èwo lórí burúkú gan? Ṣé ti gbà yí pé inú ilé mi lẹ wà ni?
Ah.
Ẹ dẹ̀ ń fọwọ́ sórí ẹ̀ fọwọ́ lálẹ́ inú ilé mi, ṣé wà òkè ṣá?
Gbémisọ́lá orí aláìsàn fọ ọ nírò fi tipátipá dè mọ́lẹ̀ ló ń bọ́ sọ̀rọ̀ ṣá.
Àlè ọ̀rẹ́ ta ni? Ṣé o gbá? Ṣé torí pé mo tiẹ̀ ń pọ́n ilé? Ṣé torí pé mo ń lo FM mo ń pọ́n ilé? Ṣé o gbádùn ṣá, Felix? Èwo ló ṣe? Èwo lórí burúkú gan? Ó dẹ̀ wọnú lẹ́mi, ó dẹ̀ ń pariwo, ó dẹ̀ ń pariwo, ó mọ̀ pé nẹ́sẹ̀sì ló wà ní.
Iyọlá, ṣé o ti rí àwọn nǹkan tó wá fojú mi rí níbà? I don't have much to say. Kẹ́mi máa lọ. You telling me to walk out.
Iyọlá, Iyọlá, tó bá ti ṣetán, ajá tó wá ẹ wá, dìgbòlugi tó wá ẹ wá, kó já kó lẹ́jà rẹ kúrò nílé mi fún mi. Ṣé ìyàbọ̀ bẹ́ẹ̀ ló ń sanwó nílé fún mi ni?
Ayẹlẹ ṣẹ́mọ̀ràn ẹ̀dá. Ìlú gángan ni ó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ́ sáwọn kan ara mi ò. Ìfẹ́ bí ẹyẹ lẹ́dà ṣọ́hun nìyó ẹ̀pẹ́ kọ́ wá wé. Ìfẹ́ ṣálọ Ọlọ́run fi dá ayé gbogbo. Ìfẹ́ ṣálọ fi sáàmì ọkọ láyà o. Ẹ má mà tọ́ ń tọ́ dànù o.
Ah, hello, Ìfẹ́mídé. Ah. Báwo ló ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn? Ok, ká gbà wípé òun sáfẹ́ mi níbi iṣẹ́. Gbogbo ọ̀n ló fi avoid mi, ká gbà yẹn. But kí ló tó wá kú òun bí iṣẹ́ láìpẹ́ bí o sọ fún anybody, o sọ fún yàn ọkàn, o kàn abscond?
Kò rí bẹ́ẹ̀ yẹn sà, kò ṣe pé bóyá mo abscond. Ọkọ mi ló ní kí n má ṣiṣẹ́.
Oh, ọkọ ẹ wo nìyẹn, my dear? Ṣé ẹni tó fún ẹ lóyún tí ò gbà tó ò rí mọ́? Yes, now. Ṣé ẹ ló ń pè lọ́kọ Ìfẹ́mídé? Kí ló tó ń tọra ẹ̀? Ó yẹ kó ti yẹ pé ọmọkùnrin yóò nífẹ̀ẹ́ wọ́n ló nífẹ̀ẹ́ because ká ló nífẹ̀ẹ́ ni á dúró tiẹ̀ ní condition tó wà yìí. But why is it now?
Òṣìṣẹ́ fẹ́ máa nù mí lọ́rọ̀ ni, àwọn mo ti ń lọ o.
No, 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 I'm sorry, I'm sorry, I'm sorry. Má bínú, bẹ́ẹ̀ kọ́, má bínú. Anyway, nǹkan tí èmi fẹ́ sọ ni wípé láti àlàáfíà ló wá sọ ìkalẹ̀ o. Tó bá ti bímọ ẹ tán, àwọn ò lé ẹ̀mí iṣẹ́ o. You can come and resume to your post. Hmm?
Ẹ ṣé.
You take care, eh? All right.
Òdùn ìfẹ́ lẹ́yìn òwe ọ̀rọ̀ ìfẹ́ lágbára. Ohun tó ń kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ́ sáwọn kan. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lágbára o. Ẹni lórí òní fìlà tó ní fìlà o. Àfìgbà tó bá tó ń kó lánàá o. I look around the world. Guess what I say?
Òun ké ni.
Èní kọ́ lọ́jọ́ ọkùn ẹ̀ o. Ìmọ̀ràn tí máa gbà ẹ́ ni wípé kó tọ́jú omijé ojú ẹ̀ títí dìgbà tó máa fi bímọ tí ò ní bàbá. Ṣé bí mo kékékéké, mo wí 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 wí, ìjọ gbọ́, ó gbọ́. Lẹ́yìn tí mo sọ fún ẹ pé mi gbọ́dọ̀ rí ìwà àtọmọ olórin jákujàku yẹn kọ́ ló tún lọ ra mọ́tò fún. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀ òòrà kan sẹ́sẹ̀, òun lé bọ́ọ̀sì mú kiri títì ni. Débi tó tiẹ̀ fẹ́ rántí èmi ìyá ẹ̀ láti ra mọ́tò fún mi. Ṣòro ayé ẹ̀ báyìí. Ẹni ò kì í ṣọjọ́ ẹkún ẹ̀ o. Gbogbo èyí tí mò ń ṣe yìí mò ń ṣe tàbí amọ́ ni. Gbogbo àdúrà tí mò ń ṣe kọ́lọ́run bá mi sùn ẹ́ láyọ̀ àtàlàáfíà kó lè rẹ́sìn ẹ̀mí kó rẹ́ lẹ́yà ẹ̀. Ṣíọ.
Ah!
Ẹrù ẹ̀ ń kọ́. Súnmọ́ sẹ̀bí yà sára wò.
Ah!
Mariam, súnmọ́ sẹ̀bí yà sára wò. Súnmọ́ sẹ̀bí yà sára wò. Súnmọ́ sẹ̀bí yà sára wò.
Ah! Ẹsẹ̀ mi. Ẹ̀yìn mi. Ah!
Iyì. Iyọlá.
Yes, baby. Oh, how come? I thought you said you're going out.
Mo ti change mind mi. I'm not going again.
Oh, why? Ṣé kì í ṣe torí oúnjẹ? I'm done. O lè jẹun tán sìn kó máa lọ, àbí?
Ah, actually, nǹkan tó wù mí ṣe ń sìn, mo fẹ́ fọ àwọn aṣọ mi. Mo tiẹ̀ ti kó wọn sílẹ̀. But òròjú àti kó wọn sínú washing machine ló ń ṣe mí.
Ó fẹ́ fọṣọ. Look, ṣorí. Gbogbo èmi ni a fẹ́ fọṣọ ni, a fẹ́ dáná ni nínú ilé. Dáadáa mi. You see, I don't want you to stress yourself. Mi fẹ́ in unnecessary stress kankan fún ẹ. Eh? Okay, ṣé mo kàn tó mo fẹ́ kó ṣe ń sìn? Tí n bá ti gbóúnjẹ wá, you eat and you go out. I'll do it.
Really?
Yeah.
Okay. Tó bá jẹ́ pé lóòótọ́ o really nífẹ̀ẹ́ mi and you're ready to do anything for me, can you just come over here and massage my leg for me?
Oh. I will do anything for you. I will do anything for you. I will do anything for anything for you.
Anything for me.
Believe me. You see, tí n bá ti dáná tán, tí n bá ti serve it, just eat. Tí bá jẹun tán, go out.
Okay.
Enjoy yourself.
Okay, so what are you cooking?
Guess.
Rice and plantain.
That's what's up!
Oops.
Oúnjẹ tí mo ń sè.
Ooh. Oops.
Alájà, nítorí Ọlọ́run, ẹ má fi ronú síra yín léṣe. Ẹ jọ̀ọ́, ẹ wá jókòó.
Ṣé mo dúpẹ́? Ṣé mo dúpẹ́? Mi ò ní fi irú ẹ̀ san fún yín.
Àmín, àmín.
Àmín, àmín, àmín.
Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi mọ́. Àmọ́ mo sọ, mo kékéké, mo wíwí fún Mariam, ó kọ̀ kò gbọ́ ni.
Mo sọ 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 sọ, ọmọ mi ò gbọ́ sí mi lẹ́nu. Ṣe níbi tó bọ́ra rẹ̀ já sí báyìí.
Alájà, ẹ má sọ̀rọ̀ báyìí mọ́. Alápàdúpẹ́ lọ́lọ́run ọba. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀dá tọ́lọ́run ò mọ̀ sí. Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó mo dúpẹ́ Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́ Alájà. Àdúrà ṣáà ní ká máa ṣe fókù ọ̀run. Ẹ ní rírú ẹ̀ mọ́.
Ṣé Ọlọ́run náà ti ní gbogbo ipò téèyàn bá wà kó máa dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ń bá ní sọ̀rọ̀ ẹ̀yìn o, ó dà ká gbọ́.
Mo ń dúpẹ́ náà ni. Ó ṣe bàbá dáadáa.
Lágbájá ń wí, tàmẹ̀dó ń wí, tọ̀hún ń wí, tòsí ń wí, tọ̀tún ń wí.
No problem. Tí n bá dé, we'll know what to do about it.
Ohun tó ń wí ẹ jẹ́ ká máa gbọ́ o.
Ṣé ìwọ náà ń jáde náà?
Agbọ́n má gbà ní yóò jẹ̀bi bó pẹ́ bóyá.
Iyọlá, yà ọlọ́pàá, Iyọlá tí mo sọ rè ẹ arrest rẹ̀.
Mr. Yola, Mr. Yola, ẹ remain calm, please.
Felix.
Ah, jọjọ, má kì mí, má kì mí rárá. Ọlọ́pàá yìí ṣiṣẹ́ ọwọ́ ẹ arrest ẹjọ́ ẹ má sọ̀rọ̀ nítorí sọ fọ okùn òsì ẹsẹ̀ rẹ̀ ti yọ síta o. Ẹ òfẹ́ sọ mi sọ fọ ó mọ̀ sọ ẹ iyọ ẹ Ìfẹ́mídé ti kú. Ìfẹ́mídé ti kú.
Jọ, ta ló ń jẹ́ Fẹ́mídé?
I would explain.
But ó yẹ kó pè mí ká stop to be jọ kó bá dé ní station wà á ṣe kiri dé documentary àbí kàn ti ń pè statement wà á láti dé náà ní station.
Yorùbá ni wà now, right? We can solve this within ourselves. Ṣe ẹ jẹ́ ká wọlé. You see, mo fẹ́ jáde already. I'm on my way out. So,
Iyọlá, no, don't explain anything. Ọlọ́pàá ẹ dẹ́ akíṣẹlẹ̀ ẹ arrest yẹ.
Mr. Yola, nǹkan tẹ́ kan máa ṣe fún wa ni pé ẹ kàn máa tẹ̀lé wa dé station wa. Nǹkan tẹ́ kan mọ̀ ń pa ikú yẹn kàn máa lọ bá explain ẹ̀. So move. Officer.
Ẹ má pariwo, let's go.
Ẹ ní sùúrù náà ṣe bí.
Ṣẹ̀rí Mr. Star, wọ́n dẹ̀ ti star gan.
Let's go. Please call the lawyer, please. Let's go.
Ẹ wò gbẹ̀yìn star wọn bọ̀dá wa.
Let's go. Ah, see you, Felix. Ẹ má argue pẹ̀lú wa, let's go. Okay, it's okay.
Kò má dá láyé
It's okay, it's okay.
Ẹ má dáná ẹ jọ̀ọ́, ẹ má dáná ẹ má dáná ẹ má dáná ẹ má dáná.
yóò kẹ́dà sọ̀hún tó dànù. Ìgbẹ̀yìn ní ká máa rò kẹ́dà máa padà jẹ̀bi ní ìgbẹ̀yìn rẹ̀ o.
Freedom.
Ṣẹ̀rí Mr.
Freedom is good.
Star, wọ́n dẹ̀ ti star gan. Ẹ wò gbẹ̀yìn star wọn bọ̀dá wa.
So, èmi náà dẹ́n tó máa rìn free ní àdúgbò báyìí.
Kò má dá láyé yóò kẹ́dà sọ̀hún tó dànù. Ìgbẹ̀yìn ní ká máa rò kẹ́dà máa padà jẹ̀bi ní ìgbẹ̀yìn rẹ̀ o.
Àmọ́ ká má parọ́. Èmi ni mo pa Ìfẹ́mídé. I killed that innocent girl. Èmi mo pa. Wàláhì ni mo pa. I killed her. Èmi ni mo pa ọmọ yẹn. Iyọlá, ìwọ kọ́ ló pa á. Wo, má kó ẹ̀bi tí ń ṣe tẹ̀lé rẹ̀ lórí o. Have we met before? Yeah. I've been around you ever since you were born. Hey, look here. Ìwọ ló pa o. And I guess you have always been with me ever since I was born, right? And why didn't you tell me I was doing the wrong thing? Why now? I've always led you to the right paths. But it won't let you listen. Wo, má dà lóhùn. Ìwọ kọ́ ló pa. Ah! Máì kéèyàn kan dẹ̀ rí gbèrègbè. Ṣó yẹ? You see? Fact frankly, you declare to this person, ó sọ fún pé o ò lè fẹ́. And deep inside her, òun náà mọ̀ pé ó lè fẹ́ òun. Òun ló sọ ara ẹ̀ di ọrùn iṣu làpárò kú sí. So fine, she got what she deserved. So má fún rẹ ní problem kankan. Ìwọ kọ́ ló pa o. Hey, look here. Irọ́ ló ń pa fún ẹ o. Lóòótọ́, ó jẹ́ kó yẹ pé o ò tí ṣetán láti marry. Àmọ́ o ò sọ fún pé ò ní fẹ́. Bẹ́ẹ̀ o dẹ̀ ń gba owó lọ́wọ́ ẹ̀. Tó bá mú gbá wá, wàá gbà. Tó bá wá wá, wàá gbà. Nígbà tó mọ̀ pé ò ní fẹ́, kílé tó ń gbà. Now, o ti wá gbà tán. O ti wá kú báyìí. Ìwọ ọ̀dẹ̀ lọ́lọ́run fi ṣe sábàbí ikú ẹ̀. Ṣé kí n má tàn ẹ́? Ìyà tó ń bẹ fún ẹ lọ́dọ̀ Ọlọ́run kékeré kọ́. Ẹ má jẹ́ tún jìyà kankan mọ́. Èyí tí mo jẹ́ ní cell náà ti tó. I've learned my lesson. Ẹ jọ̀ọ́. Ọmọ tí o nífẹ̀ẹ́ tó torí ẹ̀ ṣe gbogbo nǹkan tó ṣe yìí. Ìjọ ọmọ tó wà báyìí. Gbémisọ́lá. Bẹ́ẹ̀ni. Yes. Yes.
Ó sáré lórí kí n lè jáde kúrò nínú cell, and thank God I'm out now, and ó dẹ̀ dá mi lójú pé ó máa wà nílé báyìí sìn, and it would be a surprise tó bá rí mi.
Irọ́ ló pa o. Ìjẹ́ ìwọ bi ra ẹ pé kí ló tó jẹ́ pé ìwọ lọ́lọ́run fi ṣe sábàbí ikú ọmọ ẹ̀? Wàá jẹ ìyà ní ọ̀dọ̀ Ọlọ́run, ìyà tó ò ní bọ́m̀bẹ̀ títí láéláé.
Iyọlá ò lè jẹyà, kò lè jẹyà.
Wàá jẹ ìyà.
Kò lè jẹyà.
Ó máa jẹyà.
Kò lè jẹyà.
Ó máa jẹyà.
Kò lè jẹyà.
Ó máa jìyà.
Kò ní jẹyà.
Ó máa jẹyà.
Kò ní jẹyà.
Ó máa jẹyà.
Collins, honestly, ó sì ń dàbí àlá lójú mi. Yes, pé finally, èmi àti ẹ I relocate.
You're right, you're right. Ṣé o mọ̀ pé actually mo sọ fún ẹ tẹ́lẹ̀ náà pé mo ń gádà àwọn kankan kò yẹ. But ṣé o mọ̀ pé Yorùbá náà bọ̀ wọ́n ní tọ́wọ́ èèyàn bá tí tẹ̀kú dà, èèyàn gbọ́dọ̀ bèrè tó pa báyìí. But now I'm okay. I have all we need to live. Oh, mo dẹ̀ ti promise ẹ náà pa máa relocate. You get? You just worry, I'm gonna take good care of you. Like seriously.
Ó mọ̀ pé gbogbo ìgbà yẹn ẹ̀rù kàn ń bà mí náà ni pé kí n má lọ lose because àìmọye ọkùnrin ló ń disturb mi pé àwọn fẹ́ fẹ́ mi. Ìwọ kẹ̀dẹ̀ rèé, ṣe ló kàn promise tó ń promise tó ń promise tó ń promise.
Wow, you're right, you're right, you're right. You know, ibi tẹ́mi náà wà lọ́wọ́ yẹn, àwọn obìnrin disturb me o. Ṣe dẹ̀ mọ̀ pé ìlú akátá ò easy, àtobìnrin àtọkùnrin lọ́wọ́ ẹ fẹ́ra wọn. But I just have to stay focused. Not for any other thing, just for you, you know. And make sure pé mo achieve nǹkan tí mo ti torí ẹ̀ lọ sọ́n. And all for you.
I'm so happy. I'm finally going to be with my love.
Oh,
Oh, I can't wait.
Mama, ẹ ká sọ.
Ah, Sunday.
Báwo ni mo sì wá o? Ṣé kò ní pẹ́ ń jáde?
Ṣé mi ń jáde kẹ̀? Èmi ń travel out ní ẹ pẹ̀lú ọkọ mi.
Ah,
Ah, wo wo wo, ìgbà tó ti sọ pé ó máa padà wá tí mi ò dẹ̀ rí ẹ, mo ti retí títí títí títí. Èmi ti wá another buyer fún mọ́tò yìí.
Ah, ẹ wo madam, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Gbogbo wàhálà yín náà mo ń bá káàkiri, mo ń bá gbogbo ẹ̀ náà, mo ń tọ́ láti ṣarajọ yín o. Ẹ jọ̀ọ́, ṣe rí bí mo wà yìí, 350,000.
₦350,000 fún odidi mọ́tò ẹ̀. Àbọ̀ mọ nǹkan tó fẹ́ rà ni.
Mo mọ̀, mo mọ̀, ẹ jọ̀ọ́. Mo gbàlejò, mo gbọ́nà jọ ni. Ẹ jọ̀ọ́.
Well, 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 it's okay, it's okay. Kò kún ṣe pé mo really need owó náà. Mo kàn ṣáà ń wá ibi tí mo fẹ́ ju mọ́tò yìí sí ni. Ó yá, gbé wá, gbé wá, gbé wá, gbé wá.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
So dẹ̀ ṣọ́ọ̀pù owó náà pé.
Ó pè ẹ ká, ó pè.
Ohun tó ń kọjú
Wá.
Ẹ ṣé.
sẹ́nìkan ẹ̀yìn ló kọ́ sáwọn kan. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lágbára o. Ẹni lórí ọ̀ní fìlà kò ní fìlà o. Àfìgbà tó bá sọ tó lánàá o. Ayẹlẹ ṣẹ́ńbọ̀ náà ẹ̀dá. Ìlú gángan ni ó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ́ sáwọn kan ara mi ò. Ìfẹ́ bí ẹyẹ lẹ́dà ṣọ́hun nìyó ẹ̀pẹ́ kọ́ wá wé ìfẹ́ ṣálọ